Ya kamata wallahi.
Allah ya ƙara kare.
Ba nan da za su gamu wallahi, haka za mu ta ganin su. Duk sun ka buɗe ido ba su ganin mu wallahi.
Muna ganin su ba su ganin.
Ga ku duba ku gani.
Na rantse da
ALF Yorùbá TV.
Àyànfẹ́, mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé wọn, àmọ́ kó tó di àsìkò náà, kókó oníròyìn lájọ máa gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ fún ti àkókò yìí. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Kwara. Wọ̀ ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti tẹ àwọn àgbà agbébọn jápa mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó ń kó ìbọn wọlé àti ọta ìbọn wọ ìpínlẹ̀ Kwara lóní yanturu. Kò dín ní ọmọdé mẹ́rin tó ti jáde láyé báyìí lẹ́yìn ìbúgbàmù àdó olóró tó dún ní ìpínlẹ̀ Borno. Kò sóhun tó ní kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ká má ṣẹ́gun àwọn agbébọn àti agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ìjọba wa ni kò tí ì ṣetán pẹ̀lú àwọn ènìyàn náà. Agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ZLP ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àmọ́ báyìí, mínísítà fẹ́tọ̀ ààbò nílẹ̀ yìí ti fi ìròyìn léde wípé dandan ni ìpànìyàn gbọ́dọ̀ dẹ́kun lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ọwọ́ ti tẹ àwọn wúkúwúkú mẹ́ta ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tán lọ gé orí òkú kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ìpínlẹ̀ Katsina ni mò ń lọ báyìí o. Àwọn agbébọn yìnbọn fún arákùnrin kan tó kọ̀ láti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ sílẹ̀ fún wọn. Ó ní ìpàdé àlàáfíà gbọ́dọ̀ ṣe so èso rere ní ìpínlẹ̀ ọ̀hún ni o. A máa tún ṣe àfihàn oníjìbìtì ayélujára tọ́wọ́ tẹ̀ lẹ́yìn tí ó háàkì àkáǹtì ọmọ ìlú òyìnbó kan ní ìpínlẹ̀ Delta. Jẹ́ àkúgbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kọ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa lárígbà la fi ń lù yín lọ́gọ̀ọ́ ẹnu pẹ́ ṣeun, ẹ̀kú àdúrótì gbogbo ìgbà. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́ tí ò yí padà. Kọ́kọ́ oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ mọ́ ṣe sọ lójú ogun rẹ̀ báyìí. Mo ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Kwara, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn mẹ́rin tó jẹ́ agbébọn jápa pẹ̀lú ohun ìjà olóró yanturu tó ń kó wọ ìpínlẹ̀ Kwara. Ẹni tó jẹ́ níléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, wọ́n fi ìròyìn náà léde lásìkò tí wọ́n ń ṣe stop and search, èyí tí wọ́n yẹ ọkọ̀ tó ń lọ àtèyí tó ń bọ̀ wọ̀ ní òpópónà Gbùngbùn sí Patigi ní ìpínlẹ̀ Kwara. Ó wáyé lánàá, ọjọ́ 5 inú oṣù kejìlá ọdún tá a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bá ṣe ni wọ́n dá ọkọ̀ Toyota Corolla kan náà dá dúró nínú èyí tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé nígbà tí wọ́n yẹ ọkọ̀ náà wò finifini, níṣẹ́ ni wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró yanturu nínú ọkọ̀ ọ̀hún, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Owólaráńfẹ́ Rafiu òun ló wa ọkọ̀ náà nínú èyí tí wọ́n sì ní àwọn Fúlàní mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tó jọ wà pẹ̀lú rẹ̀, níbi tá ti dárúkọ Muhammadu Musa, Adamu Alhaji Lawali àti Musa Shaibu tí wọ́n jọ wà nínú ọkọ̀ ọ̀hún. Èyí wáyé lẹ́yìn bíi ìṣẹ́jú mélòó kan tí ọwọ́ bá dókítà tán ní ṣe ìtọ́jú fáwọn oníṣẹ́ láabi ọ̀hún láti ìpínlẹ̀ Sokoto wọ ìpínlẹ̀ Kwara lẹ́yìn tí wọ́n ti fara gba ọta ìbọn tán. Báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara náà ṣe wọ́n fi ọmọ ẹ̀wá sọ̀yà wípé àwọn ò ní tẹ́tì láti rí dájú wípé àwọn ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbébọn àti agbésùmọ̀mí tó fẹ́ máa domi àláfíà ìpínlẹ̀ Kwara láàmú. Lára àwọn kataba lákàtà àwọn ènìyàn náà tó jẹ́ ohun ìjà olóró ó ní 100 rounds of live AK-47 ammunition àti oògùn abẹnugọ̀ngọ̀ tábà lákàtà àwọn ènìyàn náà, tó fi mọ́ ìbọn lóríṣiríṣi, gẹ́gẹ́ bó ṣe hàn lójúmọ́ máwòrán èyí tẹ̀ ń wò yìí. Wọ́n ti ní gbogbo wọn ti wà lákàtà àwọn agbófinró nínú tí wọ́n sì ní wọ́n fìyà tó tọ́ jẹ wọ́n lábẹ́ òfin. Kò dín ní ọmọdé mẹ́rin tó ti jáde láyé báyìí ò lẹ́yìn ìbúgbàmù àdó olóró tó dún ní ìpínlẹ̀ Borno. Àdó olóró ìbílẹ̀ kan ló dún gbàmù lánàá tí ṣe ọjọ́ 5 nínú oṣù kejìlá ní agbègbè tá pè ní Báńkì, ìjọba ìbílẹ̀ Bàmá ní ìpínlẹ̀ Borno. Ó wáyé ní nǹkan dédé aago 1 ọ̀sán kù 20 ìṣẹ́jú nítòsí páàkì ọkọ̀ báńkì ní agbègbè náà, gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Nahum Kenneth Daso, olófi ìdí ìròyìn náà tó fi múlẹ̀ wípé lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, òun lárákùnrin kan ní agbègbè náà ló wá fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí, tí wọ́n sì tètè pa kìtì mọ́lẹ̀ lọ síbi tí ìbúgbàmù ọ̀hún tó ti wáyé. Nígbà tí wọ́n ṣe àlàyé, wọ́n ní níṣe ni àwọn ọmọdé kéékèèké ni wọ́n fi irin kan ṣeré, èyí táwọn mọ ìtumọ̀ irin ọ̀hún, tó sì jẹ́ pé àdó olóró ìbílẹ̀ ò ní àwọn ọmọ náà fi ń ṣeré.
Ní kété tán bẹ̀rẹ̀ fi ń ṣe eré ọmọdé báyìí, ọ̀nà ní àdó olóró ọ̀hún ó búgbàmù tó sì ṣekú pa mẹ́rin lára àwọn márùn-ún tí wọ́n ṣe bẹ́ẹ̀ fara gba ọgbẹ́ àdó olóró ọ̀hún, èyí tí wọ́n ní ó wà lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run. Lára àwọn ọmọ náà náà pe orúkọ rẹ̀ ní Mustapha Tíjà, ọmọ ọdún 12, nínú tí wọ́n ní gba ìtọ́jú nílé ìwòsàn báyìí. Ṣùgbọ́n arákùnrin ọmọdé tó pe orúkọ rẹ̀ ní Awana Mustapha, Malumu Modu, Lawan Ibrahim àti Modu Abacha, ó ní wọ́n ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà báyìí. Báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá sí ni kí àwọn òbí àtàlágbàtọ́ ká kìlọ̀ fáwọn ọmọ wọn lórí ibi tí wọ́n mọ̀ rìn sí àti tí wọ́n mọ̀ fi ṣeré. Èdùmàrè kò ní jẹ́ ká ṣòfò ẹ̀mí àtòfò dúkìá o. Kò sí ohun tó ní kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ká má ṣẹ́gun àwọn agbébọn àti agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ ìjọba kò tí ì fún wọn ní àṣẹ àti ṣe bẹ́ẹ̀ ni agbọ̀jẹ́nu ẹgbẹ́ òṣèlú ZLP ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ àgbà nínú ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party, ZLP, yóò Dan Nwayawu náà ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television lánàá òde yìí, níbi tá ti ṣe ní àlàyé wípé níbi tí wọ́n ti ti ọ̀rọ̀ sí lẹ́nu wípé bí nǹkan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lágbọn ètò ààbò, ǹjẹ́ kí ni tó lè rí sọ sí i? Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, oníṣẹ́ rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ikọ̀ ọmọ ogun ta ni lójú òfurufú, torí omi àti torí ilẹ̀, wọ́n tó gbangba sùn lọ́yẹ, bẹ́ẹ̀ náà tó ẹni tí wọ́n lè ṣẹ́gun àwọn agbébọn àti agbésùmọ̀mí. Oníṣùgbọ́n tó ń rí tó dí wọn lọ́wọ́ ni pé kò tí ì sí àṣẹ kan gbòógì láti ọ̀dọ̀ ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà lórí wípé wọ́n fẹ́ ṣẹ́gun àwọn agbébọn lórílẹ̀‐èdè yìí. Ó nítorí pé àwọn ọmọ ogun lẹ̀ yìí wọ́n ṣe gudugudu méje tó ti yàyà mẹ́fà láwọn orílẹ̀‐èdè míì tí wọ́n bá wọn ṣẹ́gun ogun tí wọ́n ń pè wọ́n sí. Oníbò ní torílẹ̀-èdè Nàìjíríà lásán yóò sì wá di ìnira. Ó ní kí n má parọ́ tàn yín, níṣẹ́ ló dàbí ẹ̀kọ́ lásán tí ó rọ̀ jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ fún àwọn ọmọ ogun lẹ̀ yìí láti ṣẹ́gun. Ó ní ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé àwọn ìjọba wa wọn ò tí ì ṣetán pẹ̀lú àwọn ènìyàn náà. Tó bá pèsè àṣẹ tó tọ́ àti tó yẹ fún wọn àti irinṣẹ́ gidi, ó dá òun lójú wípé wọ́n ṣẹ́gun wọn láàrin ọjọ́ péréte. Ọlọ́ọ̀bọ̀tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé o, tí ó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé.
Let me tell you, Seun. You see, I have said it here many times that Nigeria's military, this is, will I call it a camo case for them. But the issue, It's a very simple thing for It's a simple thing for the Nigerian military to deal with.
Meaning that it's a very simple The banditry and terrorism. So why has it been looking difficult?
There is no political way to direct. The instructions are not there. That's my intel.
But we've had former military men who have been president.
Listen, listen, Seun. We have seen stories, we have gotten feelers that there will even be a point they go to the terrorists. They be called back. When President Jonathan said that I have Boko Haram in my government, they have infiltrated my government. President Buhari came and got men into
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn tẹ̀ sí báyìí. Àmọ́ báyìí o, mínísítà fétò ààbò nílẹ̀ yìí ti pè fún ìfòpin sí ìpànìyàn gbogbo ìgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ilé ẹ̀kọ́ àti oko gbọ́dọ̀ ní ètò ààbò tó péye. Ọ̀gágun Christopher Musa, tó jẹ́ ẹni tó jẹ́ mínísítà tuntun fétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò ìpàdé pẹ̀lú àwọn tọ́rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí kan gbọ̀ngbọ̀n, níbi tí wọ́n ti sọ nímọ̀ wípé lásìkò yìí a gbọ́dọ̀ wọ ojútùú sí ìpànìyàn, ká sì fòpin sí ìdúnkòkò mọ́ni ètò ń ṣẹlẹ̀ ní iléèwé àti inú oko táwọn ènìyàn tí wọ́n wà nínú inú fu àyàfu. Ó ṣe àlàyé gbogbo èyí lẹ́yìn tó padà, lẹ́yìn tí ó dé sí ọ́fíìsì rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà tuntun ọ̀hún fétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́dàwà ẹ̀ fún wa ní fọ́nrán tiẹ̀ náà.
We do not have time. We are going to continue to hit the ground running. We must respect the human rights of Nigerians. Our loyalty is to Nigeria and the Nigerian people. Shedding of innocent blood is over. Our children should be able to go back to school. Our farmers should be able to go back to their farms. We must address these issues on ground. And with the support and prayers we're getting from all Nigerians, we cannot fail.
But I want to assure the minister that collectively we're going to support his cause and make Nigerians believe more in us. And I believe going forward, Nigeria will be better.
We stand ready to work diligently under your guidance, upholding the highest standard of professionalism, integrity, discipline, and accountability.
Ẹ tún káàbọ̀ padà. Ó tún tẹ̀ sọ́wọ́ wájú báyìí. Ọwọ́ ti tẹ àwọn wókùwókù mẹ́ta kan ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tá lọ rí gé orí òkú kan ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọ̀rẹ́ mẹ́ta kan rèé tí ọwọ́ ti bà báyìí, tá sì ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ agbófinró ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bá ṣe forúkọ àwọn mẹ́ta léde: Alábí Táíwò, Kazeem Àmùdá àti Àdìsá Joshua. Ǹjẹ́ bó lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹni tó jẹ́ alukoro fún àwọn ẹ̀ṣọ́ aláàbò sọ́sẹ̀fù ní ìpínlẹ̀ Ògùn, ìyún Adégúnwà Adégbùyì, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí wípé ní ọjọ́ 4 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, ó ní ọwọ́ tẹ àwọn ènìyàn náà lásìkò tí wọ́n lọ rèé wú òkú ní ìlú tó pè ní Ìpókíà, ní ìjọba ìbílẹ̀ Ìpókíà náà tí ń ṣe ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́yìn pé ní agbègbè Ìsàlẹ̀ Odò, ó ní ọwọ́ ti tẹ àwọn ènìyàn náà. Ǹjẹ́ bó lọ̀rọ̀ ṣe jẹ́? Wọ́n ní wọ́n kẹ́fín wọn níbi tí wọ́n ti lọ rèé wú òkú ọ̀hún, tí wọ́n sì polo, tí wọ́n sì pariwo, ṣùgbọ́n àwọn ènìyàn náà wọ́n na pápá bòra. Lẹ́yìn tí wọ́n fi ọ̀rọ̀ náà tó àwọn ikọ̀ agbófinró sosef létí náà, dọdẹ wọn dáadáa, wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún. Nínú ìwádìí, wọ́n jẹ́ kó yé ni wípé òkú táwọn ènìyàn náà tí wọ́n lọ rèé gé orí rẹ̀ nínú sàárè òun ni wọ́n sin ní ọjọ́ 28 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nínú ètí Àdìsá Joshua tó sì ṣe ní àlàyé wípé, nínú ètí wọ́n sì ṣe ní àlàyé pé Àdìsá Joshua tó jẹ́ babaláwo, ó ní arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kazeem Àmùdá, òun ló lọ rè gbé orí òkú ọ̀hún fún, tá sì fẹ́ tà fún arákùnrin tó ṣe ẹnì kẹta wọn, èyún Alábí Táíwò, láti fi ṣe ètùtù ọrọ̀. Nínú tí wọ́n sì ní 50,000 náírà, ₦50,000 péré náà máa ń ta orí òkú ọ̀hún. Ó ní wọ́n náà ti wà lẹ́nu iṣẹ́ yìí ọjọ́ ti pẹ́ o. Bẹ́ẹ̀ náà tún ṣe ní àlẹ́ wípé ó tún lẹ́nìkan tọ́jọ́ ń ṣiṣẹ́ náà tó pe orúkọ tiẹ̀ ní Ahmed, ṣùgbọ́n tó ń ti na pápá bora báyìí. Àtàwọn àti tán bá alákàtà wọn, wọn ni wọ́n ti wà ní gbàgà àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Katsina òun ni mo mórí lé báyìí o, níbi tí àwọn agbébọn ti ṣe bẹ́ẹ̀ yìnbọn fún arákùnrin kan léyìí tó kọ̀ fún wọn láti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ sílẹ̀. Ó ní pàdé àlàáfíà tán ṣe gbọ́dọ̀ so èso rere ni o. Arákùnrin tán pe orúkọ rẹ̀ ní Ìsí Àtàkó, ó ní ó ti wà ní ẹsẹ̀ kan yẹ ẹsẹ̀ kan ọ̀nà báyìí lẹ́yìn tí àwọn agbébọn tán yìnbọn fún un lọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lágbègbè Lamido tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún, wọ́n fẹ́ gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n kọ̀ fún wọn wípé áwù kò yẹ kẹ́ tó máa wùwà báyìí, ebi kò tí ì pẹ́ tá a ṣe ìpàdé àlàáfíà níjọba ìbílẹ̀ Bakori pẹ̀lú ẹni tó jẹ́ olórí yín, eyín Ìsíyà Kwanshe Garwa, tó sì ṣe ní àlẹ́ wípé kò ní sí ìdúnkokò mọ́ni àbí ìṣẹ̀rùbani mọ́ ní ìpínlẹ̀ Katsina. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ní àwọn agbébọn ọ̀hún wọ́n fìbínú yin ìbọn fún lọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn èyí tí wọ́n ní wọ́n gbé lọ sí ilé ìwòsàn Funtua General Hospital ní ìpínlẹ̀ Katsina. Láti bẹ̀rẹ̀ tó ti gbé lọ sí ilé ìwòsàn míì látàrí bí ọgbẹ́ ara rẹ̀ bó ṣe lékenkà báyìí. Wọ́n sì ṣe ní àlẹ́ wípé níṣẹ́ ló ń gba ìtọ́jú lọ́wọ́. Kílẹ̀dùmarè kó bá wa dá padà sáyé láyọ̀ àtàláfíà ara o. A máa ṣe àfihàn oníjìbìtì ayélujára tọ́wọ́ tẹ̀ lẹ́yìn tí ó háàkì àkáǹtì ìlú òyìnbó kan ní ìpínlẹ̀ Delta. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, ló ṣe àlàyé ọ̀rọ̀ wọn tó sì fi fọ́nrán rẹ̀ sójú ayélujára níbi tí a ti ṣe alábàápàdé rẹ̀, tá a sì ní ká mú wa kó tó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa bí àwọn oníṣẹ́ láabi ọ̀hún bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ háàkì àkáǹtì àwọn ènìyàn ní orílẹ̀-èdè yìí àti ní òkè òkun.
My brother, what's your name?
My name is Ovoke Edire.
Ovoke, you like pidgin or pidgin? Which correct English or pidgin English?
I can try in correct English.
Correctly. All right. So you know why we are here.
Yes.
That account you said you hacked. Please, how did you hack it?
Yeah.
30 seconds.
I was hacking a Facebook account. So when I hacked the email, so I saw the password and the username to the account. So immediately I decided to change the password and switch it off. So when I switch it, I went online to search for the name of the bank.
The bank.
So when I searched for the name of the bank and I used the username and the password to access the account, and I saw 21,000 US dollars inside. So I decided to go to look for a place where I can able to use to remove the money out. So my suggestion was that let me just go and use the money to buy car, because since the money is a dollar account, there's no one that has dollars account that more than those business people. So I decided to meet the car dealer and I told him that I want to buy a car, but I only have a dollars account. I can only pay in dollar if you have a dollars account.
And he said yes, that he have a dollars account. So I made the transfer of $21,000 to him because I wanted to buy RS 350.
With money that does not belong to you. Yes or no?
Yes.
As you dey talk am, e dey sweet you now. So if that account were to be your account and somebody hacked it and moved your $21,000, how will you feel?
I will not be happy, sir.
So now that hand don meet you like this, how body dey do you?
I'm very sorry. I'm pleading for the government to forgive me that I will not do.
ALF Yorùbá TV.